Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọlọ́run wá lémi náà fi ẹ́lẹ̀ o.
Kùránì lọ́wọ́.
Ìyá sọ pé mo fi ẹ́lẹ̀ lé Kùránì lọ́wọ́.
Gbé Kùránì kalẹ̀ fún ọ.
Mo gbé Kùránì kalẹ̀ fún ẹ, mo fẹ́ láwọn afá lọ́wọ́.
Kùránì náà ni ọmọ wa tẹ̀lé.
Kùránì náà ni mo máa tẹ̀lé.
Bàbá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alájẹ ẹ sunkún o.
Alájẹ ẹ sunkún.
Ẹ sunkún.
Ẹ sunkún.
Ẹni bá ní ẹ mọ́ sunkún.
Ẹni bá ní ẹ máa sunkún kò fẹ́ràn yín.
Ẹ wọ́n tẹ̀ tí ń pariwo ọmọ ìyàwó ànábì, ọmọ ìyàwó ànábì.
Ẹ wọjọ́ tẹ tí ń pariwo ọmọ ìyàwó ànábì.
Tẹ̀ tí ń pariwo ẹ̀.
Tẹ tí ń pariwo
Àtàrà ń tẹ́lẹ̀ lómi tí mo bá dìjà ló kọ ìyàwó ànábì.
Àti àtàrà ilẹ̀ lómi tí mo bá dìjà lórúkọ ọmọ ìyàwó ànábì.
Polongo, polongo,
Níbi polongo polongo polongo.
Ìyá wa dákẹ́ lónìí.
Ìyá dákẹ́ lónìí.
Ẹ lo ìmánì o.
Ẹ lo ìmánì.
Ṣùgbọ́n ìmánì yẹn.
Ṣùgbọ́n pé kẹ́ má sunkún yẹn.
Kò ní sọ pé kómi ọmọ jáde.
Kò ní sọ pé má jáde lójú yín o. Kò yí sí o.
Ẹ fẹ́ kí ìyá lọ.
Ẹ fẹ́ kí ìyá ó lọ.
Ìyá náà sì fẹ́ lọ.
Ìyá náà fẹ́ lọ.
Àwa náà fẹ́ lọ.
Ìyàwó náà fẹ́ lọ.
Wa ma tadri nafsun madha taksibu gadan.
Ọjọ́ tá a dá yìí la mọ̀ o. Kò sẹ́ni tó mọjọ́ tí ó lọ o. Kò dẹ̀ sẹ́ni tó mọ ibi tí ó kú sí. Kò sẹ́ni tó mọ ibi tí ó gbà wọ́n.
Alájẹ sọ pé alhamdulilayi.
Alhamdulilayi.
Ẹ pé alhamdulilayi.
Ẹ pé alhamdulilayi.
Ẹ pé alhamdulilayi.
Alhamdulilayi rabbil alamin.
Gbogbo ń tọ́ mọ́ máa rí ṣe fún yàrá Ọlọ́run ẹ ṣe
Gbogbo ohun tó wọ́n máa ń ṣe fún ìyá tí èfi ìjọba burúkú lójú ẹ̀ lẹ́rí ṣe o.
Tó já mi tẹ́ẹ̀lì gbàgbé láéláé.
Ó já mi tẹ́ẹ̀lì gbàgbé láéláé.
Ìjọ tí ìyá yín fẹ́ kó láyé.
Ìjọ tí ìyá yín fẹ́ kó láyé.
Kùránì lẹ fi sìn wọ́n lọ.
Kùránì lẹ fi sìn wọ́n lọ. Ìdí àlù Kùránì nìyá yín dákẹ́ sí.
Kùránì lẹ fi sìn wọ́n lọ.
Kùránì lẹ fi sìn wọ́n lọ.
A ti ṣe Kùránì bí njọ́ mi tẹ́ ìjókòó ti wá.
A ti ṣe Kùránì bí tẹ́ ẹ̀ jókòó tì wá.
Ẹ̀yin àfẹ́ máa ṣe lọ.
Ẹ máa ṣe lọ.
Kódà lónìí.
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 Èmi ń sọ bí àárọ̀ làwọn máa fi Kùránì náà rẹ̀ sí.
Àárọ̀ máa fi Kùránì náà rẹ̀ sí.
Sáré gbálùkù wa ló ní tẹ̀sí tá a ṣe.
Ó kálukú wa ló ń ta fẹ́ ṣe.
Ọlọ́run kan lè ní kí n sọ pé aago 4.
Ọlọ́run kọ́ ni kò sọ pẹ̀lú gbàgbọ́.
Nígbà tí bàbá tó pè mí níjẹ̀ta, wọ́n ní ẹ má gbàgbé ńjọ́ Thursday Thursday, Bàbá wa wo Thursday.
Ẹ má gbàgbé ńjọ́ Thursday. Thursday. A ní gbàgbé. Bàbá wo Thursday.
Táwọn yóò mọ̀ jùmọ̀.
Táwọn yóò mọ̀ jùmọ̀.
Ọjọ́ tó lámì ni.
Ọjọ́ tó lámì ni.
Màmá wa ti lọ, ó ti lọ bọ́lọ̀ dáadáa.
Wọ́n ti lọ bọ́lọ̀ dáadáa.
Ìfẹ́ tí wọ́n ní sálù Kùránì.
Ìfẹ́ tán ní sálù Kùránì.
Àṣírí ẹ̀ ló tú yìí.
Àṣírí ẹ̀ ló tú yìí o.
Ọlọ́run wọlé Kùránì tá a ṣe.
Ọlọ́run wọlé Kùránì tá a ṣe.
Ọlọ́run bá kẹ́ màmá wa.
Ọlọ́run bá kẹ́ màmá wa.
Torí pé màmá yẹn ń kẹ́yàn.
Màmá ń kẹ́yàn, wọ́n ṣe sàrà jù.
Kẹ́yàn gbà tí wọ́n wà láyé.
Wọ́n tó ń ṣe sàrà.
Lẹ́nu ọgbà tí Ramadan bẹ̀rẹ̀.
Lẹ́nu ìgbà tí Ramadan bẹ̀rẹ̀.
Gbogbo àwọn afá àti gba bọ́ǹfìtà.
Everybody ti gba bọ́ǹfìtà.
Àti gba ṣúgà.
Wọ́n gba ṣúgà.
Àti gba mílò.
Wọ́n gba mílò.
Ẹni ó gbowó gbowó.
Ẹni gbowó gbowó.
Ẹni ó gba kọ́ọ̀lù gba kọ́ọ̀lù.
Ẹni gba kọ́ọ̀lù gba kọ́ọ̀lù.
Àwọn tó máa wá sọ pé ẹ má bínú o.
Ẹ má bínú.
Ẹ má bínú bó ti rí nìyẹn.
Ẹ má bínú bó ti rí nù.
Kò sọ́dún náà tí màmá ò ní pè wá.
Kò sọ́dún náà tó ní nawọ́.
Ń bọ̀ Ọlọ́run wá fẹ́ ṣe ojú ọlá àwọn afá wa pé.
Nígbà tó wá fẹ́ ṣe. Ojú wa pé ẹsẹ̀ kò.
Ojú ọlá pé.
Ojú ọlá pé.
Alhamdulilayi.
Bàbá yín gbé Ọlọ́run ọba.
Ọlọ́run wọlé àánú Ọlọ́run.
Ọlọ́run wọlé àwọn níwájú Ọlọ́run.
Èyí tí a ké.
Èyí tá a ké.
Màmá náà làwọn afa Al-Kùránì ṣe fìdáhùn fún.
Màmá la wá fà Al-Kùránì ṣe fìdáhùn.
Àwọn kan organize ẹ̀sẹ̀ já ṣe Kùránì.
Àwọn organize ẹ̀.
Màmá la wá fi ṣe fìdáhùn pé Kùránì la fẹ́ fi ṣe.
Kùránì la fẹ́ fi ṣe Kò sí ta fẹ́ fún yín.
Kò sí ta fẹ́ fún yín. Kùránì náà lẹ fẹ́ràn.
Kùránì lẹ fẹ́ràn.
Kùránì lọmọ yín fẹ́ràn.
Kùránì lọmọ yín fẹ́ràn.
Tí fi ń polongo àwọn àfáà.
Ní fi ń polongo àwọn àfáà.
Kùránì ọ̀hún náà làwọn náà máa fi tẹ̀lé lọ.
Kùránì náà la máa fi tẹ̀lé yín lọ.
Kó tẹ̀lé lọ.
Láàrin kó tẹ̀lé lọ Kùránì.
Kó tẹ̀lé lọ. Torí pé gbà bá gbé dénú sàárè.
Tó bá gbé dénú sàárè.
Nínú wọ́n béèrè.
Nínú wọ́n béèrè.
Tí wọ́n béèrè náà la fi sìn Ìmọ̀ kìtàbùkì.
Òun la fi sìn yín o. Kí ló gbé tíra orin tíra tó gbà fún?
Alukurani kìtàbù.
Alukurani.
Ọlọ́run sàwọn Alukurani náà.
Ọlọ́run Alukurani náà.
Ọlọ́run bá wa ṣe màmá dáadáa.
Ọlọ́run bá wa ṣe màmá dáadáa.
Bá wa dà wọ́n pọ̀ mọ́ àwọn ìbádùn láì
Bá wa dà wọ́n pọ̀ mọ́ àwọn ẹni rẹ̀, àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni oṣù Ọlọ́run.
Aláàjì wa Abdul Wasi.
Aláàjì Abdul Wasi.
Kò sí bí ìyàwó ti lọ téèyàn ò ní mì.
Kò sí bí ìyàwó ṣe lọ téèyàn ò ní mì, òpó ayé ẹni ló ṣẹ́run.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú.
Àmín o.
Ọlọ́run ò ní jẹ́ wó lulẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ wó lulẹ̀ bí ògiri.
Àmín o.
Dójú tì yín.
Ọlọ́run ò ní dójú tì yín.
Bí màmá ti lọ.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Bí màmá ti lọ yìí. Àwọn wọlé àgbo tẹ ṣe fún wọn nígbà tó ń bẹ láyé.
Ẹ máa wá jèrè ẹ̀ lọ́kọ̀ọ̀kan.
Ẹ máa wá jèrè ẹ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan.
Gbogbo ọ̀nà ó tún máa wá sí.
Ọ̀nà a máa wá là sí ọ̀nà ṣíṣí.
Àbọ̀ Ọlọ́run máa bò yín.
Àbọ̀ Ọlọ́run máa bò yín.
Àánú Ọlọ́run máa bá yín.
Àánú Ọlọ́run máa bá yín.
Ọlá Al-Qur'an Al-Karim.
Ọlá Al-Qur'an Al-Karim.
Kílẹ̀ rú yóò sábà ìkẹjà àgbẹ̀ ò bá a sọ̀rọ̀ yìí wá. Màmá mi ló sọ fún mi. Ó wọ gángan Alábí bá sọ̀rọ̀ lọ́rùn mi nídìílé fada o. Ó ní wọ́n gángan bá súnmọ́ o, wọ́n gángan lọ́rùn mi ò kúnlẹ̀ bá súnmọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Ó ní wọ́n gángan lọ́rùn mi bá a sí akẹ́bàjọ́ kúnlẹ̀ bó bá tọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Kí lọ́rùn yẹn ojú ló wá? Màmá mi ló sọ fún mi. Ó wọ gángan Alábí bá sọ̀rọ̀ lọ́rùn mi nídìílé fada o. Ó ní wọ́n gángan bá súnmọ́ o, Gọ́gọ́ lẹ́rù mi òkun lè bá a súnmọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Oníwọ̀ gọ́gọ́ lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ òkun lè bó bá tọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Kí lẹ́rù yẹn ojú ló wá? Màmá mi ló sọ fún mi. Ó wọ gọ́gọ́ la bí bá sí ó máa lẹ́rù mi nídìílé fada o. Ó ní wọ́n gángan Pasuma o, wọ́n gángan lẹ́rù mi ò kúnlẹ̀ Pasuma lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Ó ní wọ́n gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ òkúnlẹ̀ bó bá tọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Kí lẹ́rù yẹn ojú ló wá? Ẹni bá máa ṣí mi, ẹni máa ṣí mi làbágà bá sí kúrò ní ìdí ẹrù mi òkúnlẹ̀ Pasuma aláàfin náà try. Àṣà àwọn obìnrin ni, àṣà àwọn màmá wa ni. Wọ́n lọ́lọ́ máa járí òun tó máa lé wọn kúrò ní ìdí ẹrù wọn bàṣọ. Ló wá ń bí wọn, ó ní kí lẹ́rù yín, kí lẹ́rù yín ó sábà ìkẹjà àgbọ̀ bá a ṣe òun yìí wá. Màmá mi ló sọ fún mi. Ó wọ gángan la bí bá ṣe máa lẹ́rù mi nídìílé fada o. Ó ní wọ́n gángan Pasuma o, wọ́n gángan lẹ́rù mi ò kúnlẹ̀ Pasuma lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Ó ní wọ́n gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ òkúnlẹ̀ bó bá tọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Torí pé òpó tó gbé sáwà dúró bá ọ lọ́sẹ̀ bá ọ. Tàbá mọ̀ mi tó wà, wọ́n ti gbé Julius Berger, wọ́n ti ní kó rú kúrò, ó bá ṣe pọ́ nípa lórí panorama, wọ́n lè ní kó jọjú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn. Àwọn kan ní wàhálà ní òun ojú. Alukura ní mi ò gbà, tábọ̀ ní òjò, Adijatu ní ògbéra ẹ̀. Alukura ní mi ò gbà, tábọ̀ ní òjò, Adijatu ní òṣè. Wọ́n ní ọ̀fọ̀ náírà ìfọ́ ọmọlọ́nà ló mọ̀ mẹ́jọ kọjá. Ẹ̀mí yóò gbé, ẹ̀mí yóò gbé, ẹ̀yìn aeroplane yẹn. Tẹ̀gbọ́n lọ gbé sínú bíìtì yẹn, ẹ̀mí yóò gbé. Capacity yóò gbé. Kódà kódà ní jẹ́ kó tún dà kó tí ó bá so.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.